Táwọn tí ẹnu wọn tọrọ tí wọ́n dàgbà, ìlú ọmọ padà sẹ́yìn ni. Wo federal lónìí. Aláyàn káàkiri, aní senator, aláyàn NNPC, àyẹ̀rọ ẹ̀ Dr. Professor Amana fún wọn wà káàkiri. Ọmọ sàwọn ni wọ́n lè má ju bí 10 lọ. President lání ni, vice lání ni, senate president lání ni, speaker lání ni, chief of justice lání ni, minister lání ni, custom lání ni, chief of army staff lání ni, defence lání ni, gbogbo tí bẹ́ẹ̀ lókè ìwọlé ọ̀rọ̀ màmá níbẹ̀.
La ilaha illallah.
Àwọn tí wọ́n lè gba nǹkan wálé fún wa náà ní nǹkan kan bẹ̀, gbogbo ẹ̀ silent, wọ́n dákẹ́ pín. Tọ́ba bá rẹ̀ nǹkan tí ń tún lápá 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 fúnra ẹ̀ náà láwọn tẹ̀sí bọ́ ẹ̀sẹ̀ lábẹ́rẹ́ hàn wọ́n gbọ́dọ̀ jó òun. Rárá, ẹ dákun. Ìyẹn làwọn ọmọ Ìlọrin gbọ́dọ̀ mọ̀ ní pàtàkì. Ẹni ó wù ọ́ jẹ́ tọ́lọ́wọ́n bá náà ó tí ó wúlò fún wa yìí tá a fi ní dọ́mọ ẹ̀yìn. Kò sí tí jẹ́lu èèyàn ní jẹ́lu o. Níjọ́ tí ọba ti sáwọn èèyàn gidi tẹnu ọba ti tókè, nǹkan kò lè dàgbà nílùú. Àmọ́ tí ẹnu wọn bá tókè, ìkọ́dàgbà ẹni ga jù ńlùú nísìnyí. Bàbá wa lórí ìlú àmọ́ ẹni ga jù ní gọ́fúnà. Bí gọ́fúnà náà ṣe wà, kò lè dá sẹ́sẹ́ wọn ló wá sọ fọ́ọ̀tì àwọn kan lókè ni. Èyí ń lé bàbá ń sọ̀rọ̀ lélẹ́rí lọ́jẹ́ wọn lógún ìgbẹ̀yìn ọmọ mi. Mo fẹ́ kọ́ lọ́n jẹ́ kẹ́nu yín ọ̀ṣọ̀kan, nítorí tẹnu yín ọ̀bá ṣọ̀kan, oore wo lè dàgbà. Ibi ìṣọ̀kan àwọn la ní láti ṣiṣẹ́ sí o. Báwo lẹnu wa ṣe fẹ́ ṣọ̀kan? Báwo la ṣe fẹ́ràn ara wa? A máa lè di ara wa ni, kò sẹ́ni tó lè da tán o. A máa lè di ara wa ni. Ẹgbẹ́ nìkan da tán, ànábì nìkan ló da tán. Báyìí ànábì náà ṣe da tó tó da tán, Ọlọ́run tún sọ fún ní ẹ̀gbẹ́ alága.